Lénìí yìí, màá fẹ́ wo different perspective lórí ọ̀rọ̀, nǹkan tí àwọn èèyàn ọ̀tọ̀ọ̀tọ̀, báwọn ìjọ ọ̀tọ̀ọ̀tọ̀ tán gbà lérò lórí ọ̀rọ̀. Gẹ́gẹ́ bí pé mo ti ṣàlàyé perspective Yorùbá lórí ọ̀rọ̀, nǹkan tí Yorùbá ká ọ̀rọ̀ sí, bọ́rọ̀ ṣe jẹ́ lọ́wọ́ Yorùbá, kókó tọ́rọ̀ jẹ́, tán lè fọ̀rọ̀ ṣe nílẹ̀ Yorùbá. Màá wá ní ká wò ó láti bóyá bí religion perspective báyìí, Christianity religion, Islamic religion àti other religion tó bá wà available tá mọ̀. Ní Christianity view, wọ́n ní "In the beginning was the Word, and the Word was with God, and the Word was God." In the beginning was the Word. Látètèkọ́ṣe yẹn gan àbí láti ìbẹ̀rẹ̀ gan yẹn gan ni ọ̀rọ̀ ti wà, àbí ìbẹ̀rẹ̀ yẹn gangan gangan lọ̀rọ̀, ìbẹ̀rẹ̀ ohun gbogbo. In the beginning was the Word. Ìbẹ̀rẹ̀ yẹn gan lọ̀rọ̀. Wọ́n tún wá ní "And the Word is with God." Ọ̀rọ̀ yẹn o, òun gan wà pẹ̀lú Ọlọ́run, òun àtọlọ́run jọ wà ni. Wọ́n wá tún tẹ̀síwájú nínú, wọ́n sọ pé "And the Word was God." Ibẹ̀ yẹn lọ́ wá ń ròyìn bọ́rọ̀ ṣe tó, Most High, torí pé Ọlọ́run tán sọ yẹn, Most High lọ́ kà á kún. So tán bá wá sọ pé ọ̀rọ̀ yẹn náà lọlọ́run, that means ọ̀rọ̀ yẹn gangan ni Most High, the highest thing òun lọ̀rọ̀ yẹn, in divine òun lọ̀rọ̀, the highest divine òun ni ọ̀rọ̀. Islamically, nígbà tí wọ́n fẹ́ reveal áyà alákọ̀ọ́kọ́ fún Prophet Muhammad, nǹkan tí Màláíkà Jibril kọ́kọ́ sọ, tó kọ́kọ́ sọ fún Ànábì Muhammad ni wípé "Iqra, iqra bi ismi rabbikal a'la." Ó ń sọ pé kà, ìwọ òjíṣẹ́, kà pẹ̀lú orúkọ Ọlọ́run rẹ, ọba tó dá gbogbo nǹkan. Ẹni tẹ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ reveal nǹkan fún sìn, tẹ́ wá ní kó kà, tó jẹ́ pé ọ̀rọ̀ náà lẹ ní kó kọ́kọ́ sọ. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ yẹn tóbi nìyẹn ló fi jẹ́ pé nǹkan tó kọ́kọ́ gbé wá nìyẹn. Ọ̀rọ̀ yẹn tóbi débi wípé wọ́n ní "Iqra", kà, bi ismi rabbikal a'la, iqra bi ismi rabbikal a'la, kà, ìwọ òjíṣẹ́, pẹ̀lú orúkọ Ọlọ́run rẹ. Lẹ́yìn yẹn, tá bá wo bóyá àwọn tó máa ń meditate, tó bá fẹ́ kọ́yàn ní meditation, ohun tán máa ń kọ́yàn tó jẹ́ pàtàkì, òun ná máa ń sọ pé wọ́n máa ń ní word of affirmation. Àwọn ló explain word of affirmation fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó máa lò. Word of affirmation òun ni pé máa fẹnu ara ẹ sọ nǹkan tó dáa sára ẹ. Yorùbá náà ti ní kinní yẹn tipẹ́, lọ́ máa sọ pé à má fẹnu pèpèkúpè sínú ayé ara ẹ o. Kò ń ṣe pé bó ṣe ń sọ nǹkan yẹn ló ń ṣẹlẹ̀, but scientifically, bó ṣe ń sọ nǹkan yẹn, ó máa máa program consciousness ẹ, ó máa máa program consciousness ẹ láti gbàgbọ́ pé nǹkan tó ń sọ yẹn máa ṣẹlẹ̀ sí ẹ. Òun ló máa fi wá attract irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Torí you think the way you feel, and the way you feel creates what you attract. The way you feel creates your emotion, emotion creates what you attract. So òun ni wọ́n máa ń sọ pé word of affirmation. Tó bá ti sọ pé "Ah, I will be wealthy, I will", òun yẹn máa lọ máa program consciousness ẹ pé any slight opportunity láti lè jẹ́ kó wà wealthy, wàá lè rí, wàá dẹ̀ lè mú lò. Òun ni word of affirmation. Òun ni bí wọ́n ṣe rí ọ̀rọ̀. Ẹ wo bí Muslim ṣe rí ọ̀rọ̀, ẹ wo bí Christian ṣe rí ọ̀rọ̀, ẹ wo bí àwọn tó ń meditate náà ṣe rí ọ̀rọ̀. Kódà for good 13 years, ọ̀rọ̀ nìkan ni wọ́n ní k'Ànábì máa polówó kiri. Òun ni kó sọ pé la ilaha illallah, òun ni kó máa sọ fáwọn èèyàn. Wọn ò tiẹ̀ tí kò tiẹ̀ tí fi Muhammadu gan sí gbẹ̀yìn gan, ṣùgbọ́n la ilaha illallah ló ń polówó pé gba Ọlọ́run rẹ ní ọba lọ́kan ṣoṣo, gbà pọ́kan ṣoṣo lọlọ́run ni wọ́n ní kóun máa polówó káàkiri for good 13 years. Ó dẹ̀ ṣiṣẹ́ fún 23 years. Kò kọ́ àwọn èèyàn ní nǹkan kan ju ọ̀rọ̀ lọ for 13 years. 10 years tó kù ló ṣẹ̀ṣẹ̀ fi kọ́ wọn ní bá ṣe ń ṣe sọ̀láàtì, bá ṣe ń ṣe eléyìí, bá ṣe ń ṣe eléyìí. Lẹ́yìn yẹn, gbogbo nǹkan tó wá ṣẹlẹ̀ ní Western Region ní 1962 to 1965, tó jẹ́ bóyá bí ogun abẹ́lé àbí tó fa riot, àìgbọ́ra ẹni yé, ọ̀rọ̀ ló fà á. Nígbà tí Awólọ́wọ̀ àti Akíntọ́lá tó jẹ́ prime minister Western Region, tí kejì jẹ́ vice. Ìgbà t'Awólọ́wọ̀ fẹ́ lọ federal, Awólọ́wọ̀ fi deputy lẹ̀. Awólọ́wọ̀ dẹ̀ fẹ́ kí àwọn ṣì ní nǹkan tó ń jẹ́ opposition party. Awólọ́wọ̀ fẹ́ create democratic socialism.
Àmọ́ Akíntọ́lá ò fẹ́ nǹkan bẹ́ẹ̀ yẹn. Akíntọ́lá fẹ́ pa democratic socialism yẹn tì, kí ó lọ darapọ̀ mọ́ àwọn Haúsá tó wà níjọba federal, kọ́jọ máa ṣèjọba, kó pa yẹn tì. Kò fẹ́ position. Awólọ́wọ̀ dẹ̀ fẹ́ nǹkan bẹ́ẹ̀ yẹn. Instead káwọn méjì wá jọ jókòó, kọ́jọ parapọ̀ pé okay, pé a lè in symbiotic means, ká jókòó, ká sọ pé okay, point of view tèmi leléyìí o, point of view tèmi leléyìí o, point of view Awólọ́wọ̀ leléyìí, point of view Akíntọ́lá leléyìí. Ṣó ní nǹkan tá a lè parapọ̀ kó jẹ́ center of ideology wa, tá a lè máa sọ pé okay, bàtà àti gbà eléyìí, tá àti gbélé, ká parapọ̀, ká jọ ṣe nǹkan tuntun? Kò sí. Ìyẹn ló dá ogun Operation Wetie lẹ̀, òun ló dá ogun jálẹ̀kùn ẹ̀ lẹ̀, òun náà tún dájà korobá korobà sílẹ̀, ogun tó le tó gbóná jọjọ. Òun ló dá gbogbo àwọn nǹkan yẹn lẹ̀, àìgbọ́ra ẹni yé, torí pé lẹ́yìn tí kíní yẹn ṣẹlẹ̀, wọ́n padà ṣe election, wọ́n tún lọ declare Akíntọ́lá as winner. Àwọn èèyàn wọ́n sọ pé, ah, Akíntọ́lá ò lè win nítorí pé òun kọ́ ni man of the people. Ìyẹn ló dá wàhálà yẹn lẹ̀. Ọ̀rọ̀ announcement yẹn, àwọn èèyàn ò fara mọ́. Òun ló fàjà tíjà yẹn fi ṣẹlẹ̀. Ká wá kúrò níbi announcement yẹn pé okay, announcement yẹn ló fàjà láàrin méjì tíjà fi ṣẹlẹ̀. Ká wá wo bóyá èèyàn kan wà depressed, tó bá fẹ́ lọ rí therapist, kí ló máa sọ fún un? Ọ̀rọ̀. Téèyàn bá fẹ́ ṣe business, tí kò ó lówó lọ́wọ́, ó fẹ́ ṣe business, àmọ́ kò mọ business tó fẹ́ invest sí, kí ló máa ṣe? Consultation, ọ̀rọ̀. Téèyàn bá fẹ́ lọ bá àwọn babaláwo, téèyàn bá fẹ́ dáfá, kí ló máa ṣe? Ọ̀rọ̀, consultation. Ó máa kọ́kọ́ bá ọ̀pẹ̀lẹ̀ àbí ó máa kọ́kọ́ rojọ́ ná, ọ̀rọ̀ ló máa kọ́kọ́ sọ, gbọ́dọ̀ ọ̀rọ̀ wọn gbọ́dọ̀ kọjú síra wọn. Ifá, mo bá ẹ sọ̀rọ̀ o, àbí consultant, mo bá ẹ sọ̀rọ̀. Téèyàn bá fẹ́ ṣe wedding, tó bá fẹ́ ṣe wedding nísìn, tó bá fẹ́ counsel wọn, kí ló máa bá wọn sọ? Marriage counselor. Ọ̀rọ̀, ọ̀rọ̀ ni wọ́n ń ṣàlàyé. Ọ̀rọ̀ yẹn gangan, bó ṣe tóbi tó lọ́ ṣe lè gbé sí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Torí ẹ̀ mo ṣe sọ pé tá bá wò ó ní ká wo ọ̀rọ̀, báwọn èèyàn ṣe mú ọ̀rọ̀, different perspective, a tún máa rí pé kò síbi tó gbọ́rọ̀ sí ju àyè tó ga lọ. Yorùbá sọ pé ohùn Olódùmarè ni Ifá, ohùn dẹ̀ lọ̀rọ̀, ọ̀rọ̀ lohùn. Èèyàn ò ṣáà lè yọ ohùn ẹni kúrò lára ẹni. So ọ̀rọ̀, nǹkan tó wà nínú ọ̀rọ̀ nìyẹn. Mo ti ṣàlàyé àwọn nǹkan tí ọ̀rọ̀ yẹn jẹ́, bó ṣe jẹ́. Báyìí nísìnyìí, màá fẹ́ ṣe documentary lórí ọ̀rọ̀, màá fẹ́ lọ káàkiri, màá fẹ́ béèrè different opinion lọ́wọ́ different people in different industry and in different way of life. Èèyàn dúdú ni o, èèyàn pupa ni o, òyìnbó ni o, ẹni tó jẹ́ babaláwo ni o, ẹni tó jẹ́ pásítọ̀ ni o, oníṣègùn ni o, àfáà ni o. Nǹkan tí wọ́n fi mú ọ̀rọ̀, ojú tán fi rí ọ̀rọ̀, ọ̀nà tán gbà ń sọ̀rọ̀, bọ́rọ̀ ṣe jẹ́ sí wọn àbí bọ́n ṣe rí ọ̀rọ̀ sí. Kí á tó gbégbèsẹ̀ yẹn, ẹ ṣé tẹ́ ń comment, tẹ́ ń like, tẹ́ ń bá wa share fídíò wa. Ẹ ṣé o. Ẹ tẹ̀ sójú ẹ̀.